ASUU jàre lóòótọ́, àmọ́ kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọ̀jọ̀gbọ́n Bashiru Aremu ló sọ bẹ́ẹ̀. Lótìítọ́ ni pé ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì gbogbo ní orílẹ̀-èdè wa Nàìjíríà jàre lórí ìbéèrè wọn, ṣùgbọ́n wọ́n nílò láti wo ti àwọn mẹ̀kúnnù àti ti àwọn akẹ́kọ̀ọ́ tí ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà yóò ṣe àkóbá fún lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ yìí náà ni ó jáde láti ẹnu ọ̀jọ̀gbọ́n àgbáyé ní Bashiru Aremu lásìkò tí ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Àbọ̀ rèé láti ẹnu Ògúnlékè Samuel.
Lásìkò tí ó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá, Ọ̀jọ̀gbọ́n àgbà Bashiru Aremu ní a kò lè sọ pé ẹgbẹ́ ASUU iná ni ó kọjá àyè wọn pẹ̀lú lílọ fún ìyanṣẹ́lódì, ṣùgbọ́n ìwọ̀nba náà ni nǹkan dùn mọ́. Ó ṣàlàyé pé tí a bá ní kí a wo ètò ẹ̀kọ́ láwọn orílẹ̀-èdè mìíràn eléyìí tí ó yí wa ká, orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó wà lẹ́yìn pátápátá, léyìí tí kò sì yẹ kí ó rí bẹ́ẹ̀. Ọ̀jọ̀gbọ́n Bashiru Aremu náà ni ó tún ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun amáyédẹrùn eléyìí tí ó lè mú kí ẹ̀kọ́ kí ó já geere eléyìí tí ẹgbẹ́ ASUU ń béèrè fún iná ni ó tọ̀nà nítòótọ́, tí ó sì mú kí ẹgbẹ́ ASUU kí ó gbé ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé. Ó ní ṣùgbọ́n ó yẹ kí ẹgbẹ́ ASUU náà kí wọ́n ro ti àwọn mẹ̀kúnnù àti gbogbo àwọn òbí eléyìí tí wọ́n ń gbìyànjú láti jẹ́ kí ọmọ wọn kí ó ní ẹ̀kọ́ tó yè kooro, kí ohun gbogbo kí ó má bàa já sásán fún àwọn mẹ̀kúnnù.
Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Àgbáyé Bashiru ọmọ Àrẹ̀mú. Mo jẹ́ ọ̀jọ̀gbọ́n lórí ìmọ̀ ẹ̀yọ̀ ọ̀rọ̀ ayára bí àṣá tí wọ́n ń pè ní kọ̀ǹpútà. Ohun tó ṣẹlẹ̀ ni pé a lè sọ pé wọ́n ṣe àṣejù náà, ṣùgbọ́n wọ́n ní ìwọ̀nba náà ni nǹkan dùn mọ́. Torí tí a bá ní pé ká máa wo bí àwọn nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè àgbáyé, pàápàá lórí ẹ̀kọ́, a rí pé ohun tí olóyìnbo ń pè ní wọ́n wà we left behind, pé a sún sẹ́yìn, a wà lẹ́yìn láàárín àwọn tó yẹ ká wà níwájú. A rí i pé àwọn nǹkan tó yẹ ká ní ní school, tí àwọn nǹkan táwọn ASUU ń jà fún, ó dàbí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó nínú ilé ni. Nígbà tí ìyá ọkọ ò bá ṣẹ̀tọ́ rẹ̀, bóyá nípa jíjẹ múmu ni àbí nítorí bẹ́ẹ̀dì ni, ìyàwó ò fẹ́ wo ojú ìta pé ibi wọnú kọ́ràn mi ò wọ̀. A rí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń pè ní kòfẹ́sọ̀ káàkiri àgbáyé tó jẹ́ wípé wọ́n lọ ṣiṣẹ́ lórílẹ̀-èdè ibòmíì, wọ́n mọ iye tí wọ́n ń gbà pẹ̀lú the same ìwé ẹ̀rí tí wọ́n ní lọ́wọ́. Bẹ́ẹ̀ náà la sì ní àwọn míì náà tó jẹ́ pé ẹ wo àwọn dókítà wa láìpẹ́, wọ́n ní wọ́n fẹ́ lọ sí Saudi Arabia ni wọ́n fẹ́ lọ ní tí wọ́n fi tún wọn ká. Tí ò bá jẹ́ pé wọ́n bá jẹ́ pé wọ́n ní tí ò bá sí ìbàjẹ́ nínú, tí ò bá sí kinní kan nínú ìbàjẹ́ nínú májẹ̀mú láéláé, àlè sọ pé àṣẹ májẹ̀mú tuntun. Àwọn náà wọ́n wá tó lè bò pé alternative, tí wọ́n wá another option míì, pé wọ́n wá ọ̀nà míì, ọ̀nà àbáyọ míì tí ó fi lè rọrùn fún wọn. Iná ló fà á. Nígbà tó jẹ́ pé nǹkan tí yẹ pé tí wọ́n demand fún lọ́dọ̀ ìjọba, wọn ò fún wọn. So tí wọ́n bá wá ń béèrè fún lé bẹ́ẹ̀ náà, àwọn náà láti tuntun ṣàánú àwọn tó jẹ́ pé wọn ò rọ́wọ́ họrí, tó jẹ́ pé ó ń fa ìfàsẹ́yìn fẹ́ kọ́ àwọn ọmọ iléèwé. Wọ́n ní láti jẹ́ pé kí wọ́n ó ṣe. Bẹ̀tì ìjọba náà la ní láti bẹ̀, torí pé ìjọba náà ló ní kọ́kọ́rọ́ àti sí àti pa dé ní orílẹ̀-èdè lọ́wọ́ láti jẹ́ pé ó dàbí ọ̀rọ̀ ọmọ tí ń sunkún ni, ó ló yé ọmọ tí ń sunkún, ó sì yé ìyá rẹ̀ náà tí ń rọ̀, torí ìyá ti mọ nǹkan tó ọmọ ó fẹ́ tó fi lè jẹ́ pé yóò tẹ́ lọ́rùn. So n tó wà ńbẹ̀ nìyẹn lórí ọ̀rọ̀ ti ètò ẹ̀kọ́. Ìjọba ní láti wá nǹkan ṣe sí ètò ẹ̀kọ́ yẹn gan náà sì ní olóyìnbó ń pè ní bedrock, ló jẹ́ nǹkan tó jẹ́ pé a dúró lé lórí. Tọ́mọ ò bá ní ẹ̀kọ́ tó bá yè kooro, tó lóyìnbó ń pè ní competency, bó ló ṣe fẹ́ ṣàṣeyọrí, bó ló ṣe fẹ́ dáa? Kẹ́ ẹ tó débì gẹ́gẹ́ bí oníròyìn, bẹ́ẹ̀ mi ò tó débì, ó ní ti rírìn àjò tí mo rìn. Tí a bá rìn pé ká bá ṣàṣeyọrí, bó la ṣe di pé olóyìnbó ń pè ní success tí a fẹ́ fi ṣàṣeyọrí tí ẹ pé a fẹ́ yege. So kọ́lọ́hun ó ṣàánú wa.
Samuel Olúbáyọ̀ Ògúnlékè fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.